Ṣé ẹ̀yin ò rò wípé ọ̀rọ̀ ìròyìn nípa Venezuela tẹ̀ ń gbọ́, ó ń yí padà, ó ń yí padà ń gbogbo ìgbà? Ṣé ń ṣàkíyèsí ṣá? Nítorí bí ọ̀rọ̀ Venezuela bó ṣe ń wá nínú orí ayélujára àtorí amóhùnmáwòrán, tẹlifíṣàn, àwọn ìròyìn amóhùnmáwòrán bó ṣe ń wá ń gbogbo ìgbà, ẹ̀rí pọ́tọ̀ ni tó kọ́kọ́ ń gbé wá, ọ̀tọ̀ ni. Láàárín oṣù kan, bí ìbẹ̀rù bí ìbẹ̀rù òun ni tẹ́lẹ̀. Oṣù tó tẹ̀lé, ó ti dọ̀rọ̀ epo àti ọ̀rọ̀ owó. Ẹ kí lẹ́yìn náà rí sọ̀rọ̀ Venezuela? Nítorí ńgbà tọ́rọ̀ náà kọ́kọ́ bẹ̀rẹ̀, ìròyìn ó bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn olùgbé àti ará ìlú ilẹ̀ Amẹ́ríkà. Ó sọ pé kán máa watch out, kán máa wo àwọn ọkọ̀ tó ń gbé oògùn olóró tó ń bọ̀ láti ilẹ̀ Venezuela, àwọn ọmọ ọ̀tá, àwọn ọmọ bú, àwọn agbé, àwọn tó ń gbé oògùn olóró, wọ́n ń wọlé sí ilẹ̀ Amẹ́ríkà, wọ́n ń kó oògùn olóró wọlé. Ó sọ pé ètò ààbò ilẹ̀ Amẹ́ríkà níṣe ló ti ó ti ń mẹ́hẹ pẹ̀lú àwọn oògùn olóró tó ń kó wọlé láti ilẹ̀ Venezuela. Ó ní gbogbo iṣẹ́ yìí, gbogbo nǹkan yìí, ó ń dún màhú màhú mọ́ ètò ààbò tí ó wà ní ilẹ̀ Amẹ́ríkà, gẹ́gẹ́ bí àwọn ìròyìn tá à ń gbọ́ ńgbà náà. Bí ìròyìn yìí ṣe pariwo tó ní gbogbo èèyàn tó ń sọ pé olùgbọ́n, kódà níbí báyìí, ara àwọn tó ń pe àwọn Venezuela náà ní olóògùn olóró, egbògi olóró. Ẹ̀rù gbogbo àwọn ará Amẹ́ríkà, ẹ̀rù ń bà wọ́n yí pé ah, oògùn olóró lu àwọn ibẹ̀ ni. Àmọ́ nísìn, ọ̀rọ̀ oògùn olóró ó wá lọlẹ̀. Ẹ́ ìròyìn oògùn olóró yẹn, ìròyìn drugs yẹn, ó wá lọlẹ̀ nísìn lójijì. Kí ni wọ́n wá ń sọ ń sìn? Kò sọ̀rọ̀ gang mọ́. Gbogbo ọ̀rọ̀ náà ó ti dọ̀rọ̀ epo Venezuela, góòlù Venezuela, sanction tí wọ́n ìgbèǹdéke tán máa gbélé Venezuela. Ẹ jọ̀ọ́, àwọn wo ló ń darí gbogbo nǹkan tá à ń sọ yìí nísìn ní Venezuela? Àwọn resources yìí, àwọn wo ló ń darí ẹ̀? Gbogbo tí mo máa tún wá ṣàlàyé ni pé ṣé ọ̀rọ̀ àwọn ológun olóró dájúdájú á jẹ́ pé irọ́ ni? Àlè àbí ká má tiẹ̀ tún wá sọ pé irọ́ ni? A ò lè pè é nírọ́ torí a ò padà rí ọkọ̀ ojú omi kankan tí ó gbé oògùn olóró látìgbà tí wọ́n ti mú olórí wọn, tí wọ́n ti ń darí epo wọn. A ò lè sọ bẹ́ẹ̀. Mr Tarifu, ṣé a tún lè sọ pé ó ti jí gbogbo epo àti góòlù wọn? A tún lè sọ pé ó ti jí wa, ó fi ọ̀rọ̀ oògùn olóró wọlé lóòótọ́ lọ́kàn tèmi, bó tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, kò wà proven in the court of law. Wọn ò tí kò tí ì jẹ̀bi, wọn ò ká mọ́ lọ́wọ́, ṣùgbọ́n a mọ̀ pé wọ́n ń wà. Àmọ́ ohun tó ti máa sọ fún yín ni pé lọ́kàn tèmi ẹ̀, tó bá jẹ́ pé ọ̀rọ̀ oògùn olóró wọ́n ń gbé ní ilẹ̀ Venezuela òótọ́ ni, ó dẹ̀ múnádóko, báwo ni ìròyìn yẹn ṣe wá déédéé parẹ́ lójijì nígbà tí wọ́n mú olórí wọn? Ṣé tó bá mú olórí, ṣáwọn aráàlú tó ń ṣe wọ́n kú ni àbí wọ́n mú àwọn náà? Rárá, rárá. Báwo ni ìròyìn náà tún ṣe wá ń padà ń sìn nígbà tí àwọn olóṣèlú, ìgbà tí bò ń bọ̀ nílùú Amẹ́ríkà, táwọn olóṣèlú nílùú ẹ̀, ọ̀rọ̀ náà tún ti padà wá? Ṣé wá rí tí àwọn nǹkan kan bá ti wá ṣẹlẹ̀ báyìí, tí àwọn ìròyìn kankan déédéé jáde, ìròyìn tó dẹ́rù bàyàn fún odidi bí oṣù mélòó kan, àwọn oṣù kan, oṣù kan sí méjì tó wá tẹ̀lé, ìròyìn náà bá parẹ́. Ìbéèrè tó yẹ ká máa béèrè ni pé àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ yẹn, àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ bí wọ́n gbógun olóró, wọ́n ń pààyàn, wọ́n ń ṣe gangster nílùú wọn, ẹ jọ̀ọ́, àwọn wo ló ṣàǹfààní níbẹ̀? Ìròyìn ẹlẹ́jẹ̀ tá à ń gbọ́ lórí tẹlifíṣàn yẹn, lórí fọ́nrán yẹn, amóhùnmáwòrán, àwọn kan láti ṣàǹfààní níbẹ̀. Ẹ jẹ́ kí n wá sọ àwọn nǹkan kan fún yín. Ṣé rí láwọn ìgbà míì, ìròyìn nípa ìlú, nípa èèyàn, ó máa ń yí padà. Kò ń ṣe pé nítorí ohun tó sọ yẹn, problem, wàhálà tí wọ́n fi ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, kò ń ṣe pé torí wàhálà yẹn wà ń bẹ̀ tẹ́lẹ̀ àkọ́kọ́. Kì í ṣe pé bóyá wàhálà yẹn tún ti wá lọ rárá, nítorí wípé ohun táwọn tó ń gbéròyìn yẹn jáde, ohun tí wọ́n fẹ́ achieve, ohun tí wọ́n fẹ́ jèrè nínú ìròyìn yẹn, ó tún ti yí padà sí nǹkan míì. Wọ́n ti jèrè ti bí ọ̀rọ̀ ti yí padà, ìròyìn á lọ. Nígbà tó ti jèrè ohun tó fẹ́ jèrè, wọ́n á tún gbé nǹkan míì wá fún yín. Afẹ́fẹ́ eléyìí ṣí yín lọ́kàn àti etí kẹ́ ẹ lè mọ̀ pé ìròyìn rẹ, ìròyìn ó púpọ̀ nù ìròyìn tó máa ń wá látòrí mainstream media, ìròyìn àwọn ìjọba pàápàá jùlọ, torí gbogbo wọn náà ló ní ìròyìn èyí tó ń ti ìpọ́nilé àbí ìbànújẹ́.
Tó máa ń tì í, tó máa ń gbé lárugẹ, púpọ̀ nu wọn lónìí. Tẹ́ ẹ bá ń gbọ́, ẹ mọ̀ bẹ́ẹ̀ máa fi làákàyè jọ́, tẹ́ máa mú òótọ́ àti irọ́ jáde ńbẹ̀. Ohun tó ń jẹ́ ọ̀jọ̀gbọ́n nìyẹn. Ẹ ṣé gan. Ẹ bá mi like, ẹ share, kẹ́ follow, ẹ subscribe ní Facebook àti YouTube. Ẹ ṣé gan.